Audio Jungle. Audio Jungle.
So mo fẹ́ kí àwọn ọmọ markazi kí wọ́n lọ ronú púpọ̀. Oye, so ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn akẹgbẹ́ wa ni wọ́n jẹ́ nígbà tá fi wà ní markazi. So oye báyìí, so ó sì yẹ káwọn náà báyìí sìn, ó yẹ kí wọ́n ti mọ̀ pé àṣírí wọn ó ti tú, bẹ́ẹ̀dẹ̀ ni àṣírí wọn ò bò sáráyé mọ́. So àwọn èèyàn ti mọ gbogbo ọgbọgbọ́n wọn, so àti gbogbo àwọn ète àti irọ́ wọn tí wọ́n máa gbé káàkiri, àwọn èèyàn ti ṣe kíni, àwọn èèyàn ti mọ̀. So ìtẹ́mi wá fẹ́ káwọn markazi ṣe òun ni pé kí wọ́n jókòó, kí wọ́n ronú, torí ọmọ tí wọ́n ń pè ní Manfaluti yùn, Abdulhakeem Manfaluti. So ẹ́rí pé oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ti sọ lórí ọ̀rọ̀ tí Mudirul Markazi sọ yùn. A fèsì fún. Ìdí tá fi fèsì fún ní pé so kò sí nǹkan kan tó fẹ́ sọ ńbẹ̀ tó tayọ rádaràda àti ẹ̀wulẹ̀ jòkó pé a fẹ́ gbọ́. So àwọn nǹkan kẹtẹkẹtẹ ni ó sọ ńbẹ̀. So yí, so àtàwọn irú rẹ̀ míì náà tí wọ́n bá jọ, mo fẹ́ gbéṣẹ́ fún wọn. Tá a bá ń sọ fún wọn pé kí wọ́n bẹ̀rù Allah bẹ́ẹ̀dà tí wọ́n sì bẹ̀rù Allah subhanahu wa ta'ala at least, so wọ́n máa ṣe kí ni, wọ́n máa ṣe àwọn iṣẹ́ kan fún wa. Ìrẹ́ Manfaluti àti àwọn ẹran yòókù rẹ̀ tẹ́ẹ̀jọ́ máa ń dìfẹ́ndì rọ́tẹ́ni yìí gbé dání. So fídíò Sheikh Adam lórí pé Annabi Nuh alayhi salam ó lò 960, ó lò 950 years. So láàrin àwọn ìjọ rẹ̀ tí ń pè wọ́n bẹ́ẹ̀dẹ̀ ni tí ń sọ fún pé kí wọ́n dẹ́kun ìbàjẹ́ ṣíṣe. So fídíò yún gbogbo yín lẹ gbọ́, gbogbo yín lẹ rí. So gbogbo yín lẹ ṣe kí ni, gbogbo yín lẹ rí tí bàbá Adama sọ́nù rẹ̀. So lọ́dọ̀ ẹ̀yin ọmọ markazi sí rèé, oye, ẹgbà yí pé Sheikh Adam is an epitome of knowledge. Ẹgbà yí pé Sheikh Adam mawsu'i ni wọ́n. Ẹgbà yí pé encyclopedia ìmọ̀ ni Sheikh Adam. Oye, ẹgbà yí pé ohunkóhun tó bá jáde lẹ́nu Sheikh Adam, bí gbà yí pé wáàyí ni látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala ní ipò tẹ́ ṣe kí ni tẹ́ gbé bàbá sí. Oye, ẹgbà yí pé ohunkóhun tí bàbá Adama bá sọ bó ti rí nù. Oye báyìí, so gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbà pé gbogbo nǹkan tí Habibu ọmọ bàbá Adama bá sọ bó ti rí nìyẹn. So ìtẹ́fì wá máa dára yín láàmú, tẹ́fì wá máa nira yín lára lórúkọ pé bóyá ẹ fẹ́ máa fi agídí àbí tipátipá dìfẹ́ǹdì àìmọ̀kan àti òdo tí Mùdírù ṣe yìí. Oye, so akànbùkátà sí ẹnìkan tó lórí láyà nù yín. Ẹ mọ̀ pé àwa máa ń prove fún yín pé ọmọ ọkọ ni wá. So tẹ́ ẹ bá ta wá láyà, àwa fẹ́ máa ń prove fún yín pé ọmọ halali là wá. Àwọn èyí ṣe ọmọ tí wọ́n máa ń fọwọ́ gbá láyà tí ó wà máa wòran. Oye, èmi wá fẹ́ tún fọwọ́ gbá yẹn ọmọ markazi láyà lónìí láti orí àwọn àgbààgbà yín débi tẹ́ dé. Oye báyìí, so ọ̀rọ̀ Sheikh Adam nípa pé Annabi Nuh alayhi salam ó lò 950 years fún pé ń pe àwọn ìjọ rẹ̀, àti ọ̀rọ̀ tí èyí aláìmọ̀kan ọmọ wọn sọ, Mudirul Markazi sọ nípa pé kò sí ẹnìkan tó tẹ̀ lò tó 1000, kódà kò sẹ́ni tó lò 950. So mo kàn bùkátà sí ọmọ kan tó jẹ́ ọmọ bíbí bàbá rẹ̀, tó jẹ́ ọmọ halali, tí è ṣe pé bóyá wọ́n gbé wá ká bàbá rẹ̀ mọ́lé. Óyé, so tí ó wá sọ ta ló right láàrin Sheikh Adamu àti Mudirul Markaz. So kìí ṣe tó wà máa fọpọlọ àwọn èèyàn ṣeré o, tó wà máa display dáadáa kan o. So ẹni bá tako Mudiru lórí tí Mudiru sọ yìí, ẹ̀wọ̀n Markazi yìí wáyé ní pé ẹ sọ pé Mudiru ló right, ó ń tọ̀ ń wrong, àbí bẹ́ẹ̀ kọ́? Tọ̀ Sheikh Adamu àti Mudiru, talẹni tó right níbi kíní yìí, níbi ọ̀rọ̀ yìí? Tẹ́rí gbogbo àwọn ọ̀rọ̀ òsì, àwọn ọ̀rọ̀ ránù, àwọn ọ̀rọ̀ òfò tẹ́ẹ̀kan gbé káàkiri, tẹ́ẹ̀kan fi ń tanra yín ní àwọn ọ̀rọ̀ ìmọ̀ mú ìmọ̀ ṣeré, ìmọ̀ fi ọpọlọ àwọn èèyàn ṣeré, so ìmọ̀ dórí ìmọ̀ kodò tẹ́ẹ̀kan ṣe káàkiri yùn, eléyùn kọ́ ni jákujàku tí a nídìí lọ́wọ́ yín. So Sheikh Adamu, àwọn ni wọ́n ní markazi, àwọn ni wọ́n pinlẹ̀ rẹ̀, àwọn ni wọ́n dálẹ̀ pẹ̀lú yọ̀ǹda ọba tó dá wọn. Mudiru Habibu, òun jẹ́ kan nínú àwọn ọmọ Sheikh Adamu lára àwọn ẹni tí wọ́n jogún markazi. So oye tí Sheikh Adamu dá kalẹ̀, ọ̀rọ̀ tí ẹni tó dá markazi lẹ̀ sọ lórí àlámọ̀rí yìí, Àti ọ̀rọ̀ ìkanú àwọn ẹni tí wọ́n jogún markazi, èwo ló tẹ̀sùn wọn jù, èwo ló bọ́ sójú déédé? A nídìí èsì látọ̀dọ̀ ọmọ markazi tó bá jọmọ halali. So tí èsì pé bóyá wọ́n gbé wá ká wọn mọ́lé óyé, so tí ó wà ṣe kíni, tí ó wà dáhùn kíní yìí. So àmọ́ kẹ̀kẹ́ mọ́ mú àwọn èèyàn ṣeré, kẹ́ mọ́ fọpọlọ àwọn èèyàn ṣeré pẹ̀lú òdo àtàìmọ̀kan tí ń bẹ lágbá ní ìtẹ̀ ń pè ní ìmọ̀ yẹn. So ní gbogbo yín lápapọ̀, àti ọmọdé yín àtàgbà yín, so eléyìí ò help yín. Oye, èyí tó lè help yín la ṣe kíni la sọ fún yín yìí. Kán lọ bẹ̀rẹ̀ kó mọ́ ṣàfọ̀nà mọ́ yín. Then ẹlẹ́ẹ̀kejì, a ní yẹ́ a ní gbò táwọn sọ fún yín pé kẹ́ lọ bẹ̀rù Allahu subhanahu wa ta'ala. So nítorí kẹ́ má bàa ṣe kíni, kẹ́ má bàa kábàámà láyé bí àti ní kíni àti ní alkiyama lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala. So mùdírù yín tó sọ pé 950 kò sẹ́nikẹ́ni tó lórí, ipé kódà 95 ní lágbájá kan lò. So mùdírù yín ò mú àyà kalẹ̀ lórí rẹ̀, nítorí kò síbì kankan tí mùdírù yín ti fẹ́ rí àyà kankan lórí ẹ̀. 950 yìí wáyé wárí àyà sọ kalẹ̀ lórí ẹ̀, Allah bẹ̀ẹ́dà sọ àyà kalẹ̀ lórí ẹ̀ tí fi ń ṣàlàyé fún Nabi sallallahu alaihi wasallam. So in ta sì mọ̀ ní pé ìtàn tí Allah bẹ̀ẹ́dà bá pa fún Nabi sallallahu alaihi wasallam, tálọ́ bẹ̀ẹ́dà bá pìtàn kan fún Nabi pé báyìí ní nǹkan báyìí, báyìí ní nǹkan báyìí, báyìí ní nǹkan báyìí, nǹkan yẹn nínú àwọn ohun tó pamọ́ ni tó já sí wípé ó wà Allah bẹ̀ẹ́dà kó ṣe kí ni, kó fi àwọn apá kan rẹ̀ hàn Nabi sallam ni. So kọ́ìdà ní lọ́dọ̀ àwọn àfá alákìídà ipé la majala lil aqli fil ghaibiyat, la majala lil aqli fil ghaibiyat. So àwọn nǹkan tó bá jẹ́ ohun tó pamọ́, tí a sì pé ohun ìpamọ́ ni, ìlàkáì ò ní nǹkan kan láti fẹ́ ṣe kíni, láti fẹ́ ṣe, kò ní nǹkan kan láti fẹ́ ṣe ń bẹ̀. O lè gbé làkáì rẹ lórí tó já sí pé ó pamọ́ tẹ́lẹ̀ tálọ́bẹ̀ẹ́dà wá reveal. Oye, ọpọlọ rẹ o lè fi ṣe kíni, o lè fi máa fẹ́ ṣe mọ̀dàrú níbẹ̀. Oye, wáàyí tí wọ́n fi sọ nǹkan tó pamọ́ kalẹ̀, oye, wáàyí yùn náà láfi ṣe kíni, láfi rí àlàyé rẹ̀. Bẹ́ẹ̀dẹ̀ ni láfi gbọ́ yé pé nǹkan báyìí ni Allah bẹ́ẹ̀dà ṣe kíni, nǹkan báyìí ni Allah bẹ́ẹ̀dà ń sọ. Kìí ṣe pé ọpọlọ rẹ ló wà gbé lórí wáàyí yẹn tó wà máa ṣe kíni, tó wà máa fẹ́ ṣe tẹ̀ftíṣù burúkú, àwọn rédèrèdè ìwádìí òsì ìranù, máa yọ kúrò, máa fi kún. So wọ́n yìí ṣe bẹ́ẹ̀ níbi ọ̀rọ̀ tó bá ṣe kíni, tó bá ní ṣe pẹ̀lú kíni, pẹ̀lú kọ̀kọ̀. So nípa iye ọdún tá Nábì Nuhu lò láàrin àwọn ìjọ rẹ̀, nínú àwọn òmúrú ghaibiyya ni, nínú àwọn àlámọ̀rí tó pamọ́ ni, tó yá sí pé tálọ́bẹ̀ẹ́dá ò bá sọ kalẹ̀ fún ànábì, ànábì lè má mọ̀, ó lè má mọ̀ rárá àti rárá. Oye, so ó lè má mọ̀ rárá àti rárá tálọ́bẹ̀ẹ́dá ò bá sọ kalẹ̀ fún. So ọpọlọ títí àtọpọlọ tèmi, òun kọ́ la wá bùkátà sí láti ṣe kíni, láti fi yànnàná àlámọ̀rí tí ń bẹ́lẹ̀ bí èṣe tálọ́bẹ̀ẹ́dá bá sọ kalẹ̀ àti tálọ́bẹ̀ẹ́dá bá sọ lórí rẹ̀. Oye, pẹ̀lú wáyé látọ̀dọ̀ ta ni? Látọ̀dọ̀ Allahu subhanahu wa ta'ala. Oye, kí a lè bá mọ́ róòdó àtàìmọ̀kan tí mùdírù yín ń gbé yín lọ ní o. So nítorí ní ìsìn tó bá di lọ́la tí mùdírù yín bá sọ fún yín pé kò sí nǹkan kan tí ń jẹ́ aljanna, bẹ́ẹ̀ ṣe gbanú. So nítorí ọ̀rọ̀ nípa pé aljanna kò sí aljanna, ọ̀rọ̀ nípa kọ̀kọ̀ ni. So tálọ́bẹ̀ẹ́dá ò bá fún wa níro rẹ̀, tí ò bá sọ̀kalẹ̀ fún Ànábì kó fún wa níro rẹ̀, a lè máa mọ̀ pé aljanna ń bẹ. Àmọ́ pẹ̀lú pé ó sọ̀kalẹ̀, àmọ́ ipé aljanna ń bẹ. Tó bá di lọ́la ní ìsìn táláìmọ̀kan yìí bá wá sọ fún yín pé aljanna ò sí, bẹ́ẹ̀ ṣe gbà wọlé náà nù, bẹ́ẹ̀ ṣe gbà wọlé náà nù, tẹ́mà ṣe kíni, tẹ́mà sọ̀sọ́kúsọ káàkiri. Ọ̀rọ̀ nípa iná náà lára àwọn umuru ghaibiyya ni, tálọ́bẹ̀ẹ́dá ò bá sọ wáyé kalẹ̀ kó máa fi ṣàlàyé fún wa, a lè mọ́mọ̀ ń pa rẹ̀. Àmọ́ pẹ̀lú kó sọ wáyé kalẹ̀ fún wa tí fi ń ṣe kíni, tí fi ń ṣàlàyé fún wa pé nǹkan kan bẹ aljanna ni, nǹkan kan bẹ iná ni o. So a gbọ́dọ̀ gbá pọ̀, a sì gbọ́dọ̀ gbá wọlé, a sì gbọ́dọ̀ gbé ọpọlọ wa kalẹ̀ lórí rẹ̀. So wáyé látọ̀dọ̀ Allah òun la gbọ́dọ̀ ṣe kíni, la fi gbọ́dọ̀ bá lò. Òye kẹ́lẹ̀ bá mọ́rú àwọn aburú àti oko ìparun tẹ́ ń ṣe kíni, tẹ́ ń kóra yín lọ pẹ̀lú pé ń tẹ̀lé àìmọ̀kẹ́ ẹni yìí. So à ń sọ eléyìí fún yín nítorí kẹ́lẹ̀ bá ronú ni, kẹ́lẹ̀ bá mọ̀ pé so ẹ sí lórí ìlànà dáadáa pẹ̀lú àwọn ìgbésẹ̀ jákujàku tí ẹni yìí ṣe kíni, tí ń ṣe kíni, tí ń gbé lé yín lórí. So àbí Allah bẹ̀rẹ̀ kó má ṣáà ṣe kíni, kó má ṣáà fi ọ̀nà mọ̀ yín, kó sì tọ́ yín sọ́nà. So lastly, ṣé rí fídíò yìí, mo máa máa ṣe níbi tí mo wà yìí ni. Oye, mo máa máa ṣe fídíò yìí níbi tí mo wà yìí ni. Èdí tí mo fi ṣe fídíò yìí níbi tí mo wà yìí, òun ni pé so àwọn oníbídà tí wọ́n dá kan mọ̀, àwọn aládàádálẹ̀ tí wọ́n dá kan mọ̀, wọ́n máa ń ròyìn pé tá bá wà níbi tí tíra wà, tá jòkó tá ń sọ̀rọ̀, wọ́n máa ń ròyìn pé bóyá a ní tá ń ṣe ni.
Wọ́n máa rò pé bóyá a ní so in táwa náà ṣe kí ni táwa náà ń gbìyànjú láti máa fẹ́ fi rí tọ́rọ́ kọ́bọ̀. Oye, so àmọ́ so mo fẹ́ ju ìpèníjà kan báyìí nísìn. So ibi tí mo wà yìí, ilé ìránṣọ mi ni. So fashion house mi ni mo wà yìí. So bí mo ṣe ṣe kí ni, bí mo ṣe rọra wà ń bí báyìí, so fashion house mi lélẹ́yìí. Oye, ilé ìránṣọ mi ni àti aṣọ títà. Oye, bí mo ṣe ṣe kí ni, bí mo ṣe rọra wà ń bí báyìí. Oye báyìí. So in tí mo wá fẹ́ ṣe ní ìsìn ni pé, so mo nídìí bí èèyàn bí 10 nínú àwọn ọmọlẹ́yìn Mudirul Markazi tí wọ́n ń dìfẹ́ndì Mudiru, tó yá sí wípé wọ́n wá sọ iṣẹ́ ọwọ́ táwọn ṣe kíni tí wọ́n ní, tí wọ́n sì ń ṣe kíni, tí wọ́n sì ń gbìyànjú láti máa rí tọ́rọ́kọ́bọ̀ lórí rẹ̀. Oye, tí ẹ̀ ṣe pé bóyá kí wọ́n máa dìfẹ́ndì Mudiru nìkan ni wọ́n fi ń wá jíjẹ múmu. Oye, 10 nìkan péré. So 10 nínú àwọn ọmọlẹ́yìn Mudiru, nínú àwọn ọmọlẹ́yìn Habibu, tó yá sí pé wọ́n wá sọ pé iṣẹ́ ọwọ́ báyìí làwọn kọ́ o, iṣẹ́ ọwọ́ báyìí táwọn wá kọ́ yìí o. Oye, so ibi táwọn ti ṣe, ibi táwọn establish ẹ̀ sí rẹ̀ o, táwọn sì ń ṣe kíni, táwọn sì ń rí tọ́rọ́ kọ́bọ̀ ń bẹ̀. Oye báyìí. So in tí mo kàn ní ìdìnnú, so kìí sọ̀rọ̀ ìpè kẹwàá máa bú èbó òsì kẹwàá dó gbogbo àwọn eléyìn ọkàn wá ná. So àmọ́ mo tún máa ṣe fídíò yìí ń bíbá yìí lónìí yìí láti já sí pé kí n lè bá fi ẹ̀yin oníbídẹ̀ aládàádálẹ̀ tẹ́ ẹ̀dá kankan mọ̀ wípé so ọ̀rọ̀ ìsọkúsọ tẹ́ mọ́ ń sọ nípa pé ẹ so kò ṣe kíní kan, kò níṣẹ́ kan, ìwíkúwí ọ̀rọ̀ ni. So a níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ jù ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Oye, àmọ́ àwa dìdí fọ́kọ̀sì lórí ọ̀rọ̀ dáwà ni, nítorí pé kí ni ibi tá lọ́bẹ̀ ẹ̀dà tó ṣe kí ni tó lò wá sí nìyẹn, tó ṣe kí ni tó lò wá sí nìyẹn. Ìyẹn ò wá túmọ̀ sí wípé a ní nǹkan míì tàbí ṣe kí ni tá lè máa fi pọwọ́dà tí a bá ṣe kí ni tí a bá jókòó ti dáwà. So oye, tí ì bá jókòó ti dáwà ṣíṣe, tí ì bá ṣe kí ni jókòó ti dáwà ṣíṣe pé mò ń ṣe dáwà, ohun tó ń bẹ ń bíbà yìí nìkan ó ti tó mi láti máa ṣe kí ni, so ó ti tó mi láti máa fi ṣe kí ni, láti máa fi wá kí ni fi ṣẹ̀mí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oye, àmá wá fọ́kọ̀sì lórí dáwà ni. So challenge ni èèyàn 10 nínú àwọn ọmọ tí wọ́n ń defend Mudiru. Oye, so má sọ fún mi pé òun kọ́ máa ń kéwú o, èmi náà ń kọ́ àwọn máa ń kéwú o. Oye, má sọ fún mi pé òun kọ́ àwọn èèyàn kéwú, èmi náà ń kọ́ àwọn èèyàn kéwú o. Má sọ fún mi pé onílé kéwú, èmi gan náà mò ń gbìyànjú àti establish ilé kéwú lọ́wọ́lọ́wọ́ báyìí. Oye, so má sọ fún mi pé òun kọ́ àwọn ọmọ ní kéwú àbó òun ṣe online class, má sọ bá ń fún mi, èmi náà ń ṣe lẹ́kọ̀ọ̀kan. Oye, so iṣẹ́ ọwọ́ tó kọ́, tó yá sí pé o kọ́ báyìí, tó yá sí pé o sì wá ní síbì kan pé ibi tí mo dáwó sí rẹ̀ ò tí mo fẹ́ máa fi ṣe kíni, tí mo fẹ́ máa fi wá tọ́rọ́ kọ́bọ̀, èèyàn 10 látorí Jákmalu, so àti tani àti Manfaluti àti èyí ọmọ yes alunaka yun, ẹ̀yin tí mo ń ká yìí ni o, àti èyí ọmọ yes alunaka yẹn, so àti èyí ọmọ Fuhadi, ṣe Fuhad Dahud àbí Isaka Jawhari. So ẹ̀yin tí mo ń ká yìí, ẹ máa jáde o. So then èwo tún ní nínú wọn? Èyí ọmọ Abdulbaki Ìwóyùn, so tí wọ́n ń pè ní Àrọ̀hìmíyà yun. So ẹ̀yin márààrún yìí, káwọn márùn-ún mi náà kí wọ́n ṣe kíni, kí wọ́n kún yín. So àníṣẹ́ iṣẹ́ ọwọ́ tẹ́ kọ́, tẹ́ wá tó wá jẹ́ sí pé tẹ́ bá dìfẹ́ndì Mùdírù, ẹ lè lọ síbẹ̀ pé ibi báyìí o, òun ni mo fẹ́ máa wá, mo ti fẹ́ máa wá tọ́rọ́ kọ́bọ̀ mi, ẹ wá sọ káàdì. So ẹ wá ṣe kíni, ẹ wá wí káàdì. Ẹ̀yin 10 mo kàn nídìí. Oye, ẹ dákun, ẹ bá mi gé bíbà yìí, ẹ bá mi ṣe kíni, ẹ bá mi gé jáde. So ibi báyìí, ẹ kàn bá mi gé jáde. So bóyá Abu Farida Alhilash TV, ẹ kàn lè bá mi gé bíbà yìí. So kẹ́kàn gé, kẹ́ bá mi post ẹ̀. Àwọn 10 kí wọ́n wá sọ iṣẹ́ tí wọ́n kọ́ yàtọ̀ sí ìmọ̀ defend Mudiru, so àti kí ni tí wọ́n ń gbìyànjú àti máa ṣe láti máa fi rí tọ́rọ́ kọ́bọ̀ yàtọ̀ sí ìmọ̀ defend Mudiru àti ìmọ̀ defend àìmọ̀kan àti ìsìnà rẹ̀. Óyé, kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá fi hàn wá àwọn kàtá àwọn olùsí. So barakallahu fikum. Ìyẹn jẹ́ bó ṣe lóòwọ́n jẹ́ àsìkò zuhur ti ṣe kí ni ó ti wọlé náà.